Hi guys, welcome back to another Orgies. Guys, how you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na the land for my table. Una know say as the news dey come, na so they carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
But the truth has come out to say pé look, she knew Oluomo. As at the time she went back to the palace, when already Bolanle has taken her space in King's heart, she wasn't coping again because of Olójú kòkòrò tó ló jẹ́. I can read your own comment. Omotoke Ayinke, thank you so much for commenting. Please, everybody comment. Let me know that you are watching, please. According to Gistlover, that because of the fact that Olójú kòkòrò, she stole Oluomo's number from Folashade, a queen that was supposed to be a queen in King's palace, a young one too, but was dating MC Oluomo. Come to think of it, these are young girls. Tó bá ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe sórí olóṣó láàfin, ó jẹ́ kó ti ṣe ó ti pẹ́ ńgbà tí bàbá wa tó wà láyé. If it is true, because all these people, thank you, Dele Sani, ẹ ṣé gan, mo ti rí, it's working, because it wasn't, it was just showing names and all that. So now, as at that time that she came back, she checked through Folashade's phone. I guess they're friends. Most of these girls are friends. I don't know how they got to enter into the palace and all became king's wives. She checked into the palace, into this person's phone, Folashade. That was how we used to do in the university. As at that time, when you have a big man, you don't allow any of your friends to go through your phone. Wọ́n máa ń jí ni, wọ́n máa jí nọ́mbà big man yẹn, wọ́n wá lọ pè lẹ́yìn. Ah, Àjọkẹ́ ló ní kí n kí yín. Àjọkẹ́ said I should greet you. Irọ́ ni o, wọ́n máa ń jọkọ ọlọ́kọ gbé ni o. So that is what she did. Gistlover got to the point that she was dating Oluomo, she was dating Alesh. And Alesh, like I said, Alesh Onilegbale is my friend. Yeah? And being ọmọ onílẹ̀gbálẹ̀, ọmọ Èkó, ó mọ implication kéèyàn máa bá ìyàwó kábíyèsí sùn. So I still have a doubt about that. But wọ́n ti ní gbogbo nǹkan lèmi máa fẹ́ doubt, kí má máa doubt nǹkan tí ò ṣe doubt. Now let's now go forward. Again, lo ìgò mi, ìgò mi dà, torí ó deep gan. Gistlover ti fún wa ní part 4 of the gist. Ló bá ní ẹyin tó ẹtù ẹ̀hún ti dé padà o. Continuation. Ola stole MC's Oluomo's number from Queen Folashade's phone. Na Queen Folashade MC dey sneak knack before and was spoiling her with cash and gifts. So when Ola got his number, she called and introduced herself and said she wants to be MC Oluomo's goddaughter. Ẹ gbà mí. Ìyàwó ilé, ìyàwó kábíyèsí, wọ́n ló jí nọ́mbà lọ́dọ̀ ànádà ìyàwó kábíyèsí tíyẹn náà tó yẹ pé MC Olúọmọ ń dó. Ẹ má bínú, wà nínú àwẹ̀. Ó wá pé MC Olúọmọ and called MC Olúọmọ. "Oh, good evening, sir. Good evening, sir." By that time, ó ti bímọ mẹ́ta fún kábíyèsí o. Ó yìí wà nínú ilé kábíyèsí o, according to Gistlover o. She said, "Chioma, ah, we are welcome, welcome." So she said when she called MC Oluomo, she said, "Hello, sir. Hello, sir. Yeah, BC Wise, thank you, ma. Hello, sir. My name is Ayaba Badirat. Yeah, ẹ jọ̀ọ́, mo láì bẹ́ ṣe máa ń tọ́jú gbogbo àwọn aráàlú o, bẹ́ ṣe ń ṣe inú wa ń dùn. Ẹ jọ̀ọ́ sà, ẹ dẹ̀ jẹ́ kí n jẹ́ goddaughter yín. I want to be your goddaughter." Ah, MC, gúdúgúdú dẹ̀ ni MC kò fìgbà kan tó rẹ̀ álẹ̀. Bó ṣe gbọ́ báyìí, etí ẹ̀ náà ni wàá pé ẹ́ àbí kò ń ṣe ọmọ kínkínní tó wà lórí Instagram tó máa ṣe báyìí. Ah, ìwọ náà ti wọnú net mi. Okay, come on. From there, She bought wristwatch and palm slippers for MC onto goddaughter and godfather level. Ó bá kó owó tí bàbá fún kó máa fi tajà, ó lọ fi ra slippers àti wristwatch. Ẹ mọ̀ pé ó máa ń lọ Dubai, ó máa ń lọ Turkey lọ ra nǹkan. That she now bought it for MC Oluomo just to fa ojú ẹ̀ mọ́ra as a goddaughter. That's how we used to do when we were in the university or when we were in the secondary school. When you want to have a good mother, godmother, la máa ń nígbà yẹn, àwọn godmother, àwọn godmother. When you want to have a godmother, you buy something for godmother. Godmother will say, "Ah, Ajoke is a good girl. If I see any godmother on my program today now, tomorrow I buy you chain because I know I will get a lot of things from you." Godmother. Now, MC took the gift and sent her money to reciprocate. All this was happening while in the palace. Oh, remember, she told us that she did not know MC Oluomo until she was arrested when MC Oluomo came to pay 10,000 ransom. 10,000, 10 million ransom. Sorry, 10 million ransom. Kó tó fòun lẹ̀ lọ́dọ̀ DSS. So, Gistlover is saying to us that no, she knew MC Oluomo right from while she was in the palace, while under the poor Alaafin of Oyo tó ti di olóògbé. He goes on to say, before we open eye, close am, they move from goddaughter and father to knacking partners. Dáàbò ló pa, dáàbò ló pa. Wípé initially MC Oluomo was doing goddaughter, goddaughter to her. All of a sudden, they started sleeping together. Àwẹ̀ wà ń ta. Wọ́n bẹ̀rẹ̀ sí ń bá ara wọn sùn dáadáa. That they started having sexual intercourse together. BC Wise, it's what we see, we see. We are just, I don't know. Everyone has their own, but what is online will be online. BC Wise, I'm sure a lot of stories that you've heard online that you yourself have commented as a commenter, you will have seen that it's not that you get the real gist from the real owner, but anything. Part seven don there, now that there we dey go small, small now. So definitely, do you know, you understand? You too, you have commented on things that you are not too sure of. Anything that is online, will work on it. And so, ẹ má bínú mà, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbádùn ètò yìí lọ. So they started knacking, they became knacking partners. She started sneaking in and out of the palace again. That was how MC dumped Queen Folashade wey in the lash before. To make matter worse, Ola kept telling him all sorts of lies that Queen Folashade called him a tout. Say na money make him dey open puna for am. Ah, ọ̀rọ̀ burúkú. So because of that, the competition is not only between them in the palace again with Kábíyèsí, now with àlè níta. Wọ́n tún ń ṣàlẹ̀ ara wọn to the extent pé wọ́n wá ń kó bára wọn lọ́dọ̀ MC Olúọmọ. Now, she now became the main queen to Oluomo's heart and then dropped Folashade that he was dating in the palace, the king's wife. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. Folashade called him a that Folashade ń pè ní tout. Kí ló dé? Gbogbo wa náà la máa ń pe bàbá oníbàbá ní tout, wọn dẹ̀ ń ṣe tout, wọn lówó lọ́wọ́. So say na money making dey open puna for her. Na so MC Tuta vex come block Folashade. Ìyẹn kò block Folashade dànù ni pé ẹ o lè o tún pè o tún o ń pè mí ní tout, o dẹ̀ ń gbowó mi. Folashade tried to reach a man friend MC to no avail. There is another promiscuous queen in the palace who is very close to Ola. Her name na Queen Omo. Ah, ẹ jọ̀ọ́, bàbá kó àwọn olóṣó púpọ̀ o. Kí ló dé? Another Queen Omo. Remember, that was the Queen Omo that granted an interview. Not up to 3 months after the interview, she moved out of the palace. Oh, just like that, we didn't know what happened. Ó kàn gbé ẹrù ẹ̀ lọ́sàn-án kan òru kan, ó dẹ̀ kúrò nínú palace. So this is where Gistlover is referring to. Now that one too is promiscuous. Ìyẹn náà pé ó ń dó, ó ń dó fọ́, wọ́n dẹ̀ wà nílé kábíyèsí.
Hey, who is very close to Ola, her name na Queen Omo. Na so that one go snitch for their senior queen, Folashade, say na Ola dey drag MC with am. As at that time, Folashade did not know that it was Ola. Let me take my tea. Mo tí mi Tókunbọ̀ Esther. Prevailing issues with Àjọkẹ́ náà lè wà. Ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́pàá máa kó everybody last last ni. Ṣé mo pé that one didn't know that. She just knew that MC just blocked her. She didn't know that Queen Ola ti gbọ́kọ mọ́ òun lọ́wọ́ through fóònù òun. Now it was Omo. Omo knows, they know themselves. You understand? Wọ́n jọ máa ń ṣe, wọ́n jọ máa ń cover ara wọn up ní tó bá fẹ́ lọ ṣe parole níta. So anytime they are going out for their paroles, they cover themselves up while in King's house. O. Ọ̀rọ̀ burúkú. Ilé ọlá níyọnu. Ilé ọlá, ilé ọlá. So it was Queen Omo now that went to Shiamebo for Folashade that look, a lot of atrocities, yes. So do you understand? It was then and there that this one said, you don't know anything. Queen Ola, òun ló ń dó MC Olúọmọ sí. That's what MC fi bí yẹn ṣe káwọ́ mórí nìyẹn pé ẹ gbà mí o, ayé mi o, ayé mi o, ayé mi o, mo rántí ijọ́ tí mo fi fóònù sí ọ̀dọ̀ ẹ̀ bóyá ijọ́ yẹn kò sọ bẹ́ẹ̀ o, mo bá yín fi kún. So she now felt, oh wow, she felt betrayed. Now, Ola was getting away with all her atrocities and even had the gut to bring man friend. So it was when she had her birthday. Ola had, you remember when she had her 30th birthday ní palace, that Kabiyesi was saying all nice good things about her. Poor man. Ah, wọ́n máa dóyàwó yín mọ́ yín lára ẹ̀ tún máa pọ́n wọn lé. Ọlọ́run kó ṣàánú wa. Obìnrin, obìnrin, obìnrin. Ọba bẹ̀rù obìnrin tiẹ̀ bá ẹ. So when she had her 30th birthday, she invited MC Oluomo. And there and then, Folashade and Omo, that knows that she was dating this MC, gave the hints to Baba and all others. Get the gist. Matter was messy then. Folashade confronted Ola, but she denied it. Long story short, sha, for Ola's birthday party, the whole matter clear because he invited the man friend MC Oluomo to the party. Hey, hey. Folashade was not having it, but then maintained till after birthday. After birthday, seeing that Ola was getting away with all her atrocities and even had the gut to bring a man friend to the palace, the other queens came together and planned for her. They started recording all her conversations with numerous men. A popular oil and gas mogul in Abeokuta too was involved with Ola. That one sent her driver to come pick each weekend, and now the other queens they help cover her tracks. But as fight don't come happen, one particular evening, one particular weekend that she sneaked out of the palace, the other queens made sure the Alaafin got wind of it. They also present all her recording. Ah! Ẹ jẹ́ mutí, ẹ jẹ́ mutí, à ń gbàwẹ̀ lọ́wọ́. Ah. You men that are marrying plenty wives, how do you do it? This should be a lesson to you. Oh. They are sleeping with all of these girls, oh. Especially you big, big men. You old men that you go and carry what your charisma cannot carry. Stamina yín ò gbé. Ẹ lọ kó wọn sínú ilé. Can't you use Baba mi Okoya as an example ni? Baba knows that the only one tí stamina wọn lè gbé òun ni Ṣadé Lẹ̀pa Ṣáńdì. Wọ́n dẹ̀ dúró ti Ṣadé Lẹ̀pa Ṣáńdì till death do us part ni. You can see the way they carry themselves up and down. You go and pack about 8 small girls, 10 small girls. Now what they do ni pé you go this weekend, go and do konta, ma cover up. They were covering themselves up while they were in the palace. Every one of them knew that they were cheating on the king. They all knew that they had to do the parole. So they were covering up for each other until wọ́n tún wá ń gbọ́kọ ara wọn. Ah, wọ́n ṣọkọ wọn, wọ́n tún gbà lé ara wọn. Now they started fighting over boyfriend and man friend and men friend outside. Ó pọ̀ ó pọ̀ fún ya wàrísì. Ẹ wò wọ́n. Queen Ọlá nìyẹn o. Òun nìyẹn o. Wọ́n gbé ojú ẹ̀ síta níbi tó ti. Ẹ wò ó, kọlà gangan ni o. Tó bá ti da gbogbo makeup bojú, you won't know them again. That's Queen Ọlá o.
Ah, Jean Lover, Jean Lover, ó dẹ̀ kó síta báyìí, Jean Lover. Bádírá nìyẹn. Ìgbà tó paint ẹ̀ tán, ó dàbí òyìnbó. You won't see the ìlà lójú ẹ̀bí tèmi báyìí mọ́. Bádírá nìyí o, while she was in the palace. Ẹ̀rí nígbà tó wà ní palace rí. Gistlover ló gbé síta fún wa. À ń kà á lọ. Wọ́n ti ní ká má dà Gistlover ló àwa ń dá lóhùn because kinní náà ni. Now let's continue. Mo ti mu tíì, mo ti mu tíì. Ẹ mọ̀ pé àwa nú àwẹ̀, mo mu tíì, àwa nú àwẹ̀ ni. Wọ́n tó kẹ́yìn. They presented all her escapades, so they started recording her because wọ́n rí pé, ah, pẹ̀lú bọ́mọ yìí ṣe ń ṣe òṣì tó, she will the kábíyèsí will catch her, they will beg, he will come back, and then that she seems to be getting all through. Ladies, they became jealous of her. Ẹ mọ̀ pé competition tó ti dé sìn. They now became jealous and started recording her. They presented all her escapades to the king with plenty evidence of several men wey dey knack am. Gbogbo àwọn ọkùnrin tó ń bá sùn, wọ́n wá record gbogbo ẹ̀, wọ́n bá gbé lọ fún kábíyèsí. Ẹ ṣàfẹ́ pa bàbá yìí, Ọlọ́run ṣé ilẹ̀ pa bàbá yìí kí bàbá yìí tó kú ni? Because heartbreak tẹ̀ fún bàbá yìí, if continually you go and present to this baba that, look, baba, aṣẹ́wó tẹ gbé sáàfin, ẹ wò, ah, àti bàbá tẹ bá ti gbé lọ, bàbá tó ṣe báyìí, kí ló tún dé ẹ̀yin ọmọ yìí? Tátú ni, tátú ló ń do tátú.